Ìbéèrè o. Mo ní ìbéèrè o. Abárẹ́ni tó ní èsì sí ìbéèrè tí mo fẹ́ béèrè, inú mi ìbá tiẹ̀ dùn. Ẹ má bínú o, mò ń lọ ibi iṣẹ́. So ariwo yẹn lè pọ̀ lórí fídíò yìí díẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ṣé oògùn owó wà ṣá? Oògùn owó, oògùn owó. Ṣé oògùn owó wà? Ah, àwọn eléyìí tí wọ́n, ṣé ó kìsì díẹ̀ ni àbí èwo ló ń ṣe? Ah, ó ti forí gba. Ok o. Ọlọ́run jẹ́ káwa ṣe kò ń wá ibi o. Ẹ̀rìn ọlọ́pàá dẹ̀ ti dúró síbẹ̀, kò sí pé bóyá àwọn èèyàn dúró síbẹ̀ tán kún bẹ̀ rẹ́rẹ́rẹ́. Ẹ́, ìlú wa mo ti rí ibi tán bá ti kún bẹ̀ bẹ́yẹn, mọ́tò á tún pẹ́ lòmíì mọ́ bẹ̀. Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ kì í ṣe bẹ́ẹ̀ là ń lọ. Ẹ jọ̀ọ́, ṣé oògùn owó wà? Jẹ́ kí n gbójú mi jáde. Ẹ má bínú jẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ bóyá oògùn owó bóyá ó wà. Tó oògùn owó bá wà, bóyá arẹ́ni tó lè wá kọ́ wa. Torí tó oògùn owó bá wà báyìí, irú wa yà ní ṣe wàhálà mọ́. Kò ní sí pé bóyá à ń ṣe iṣẹ́ àṣekú dúró dórógbò yìí. Á tiẹ̀ rówó ná sórí ọ̀rọ̀ ìjàngbara yìí. Mi ò fìgbà kan gbàgbọ́ rí. Mo máa ń fi tí mi gbọ́ ni. So tá bá wá rẹ́ni tí ó mọ ògùn owó, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀. Mo fẹ́ mọ̀ o. Mo ń fetí mi gbọ́ ni. Ẹ wo irú àwọn ọmọ tí wọ́n ń gbéra wọn pa, tí wọ́n ń gorí kiri títì, tí wọ́n tó ń ṣe kinní kan plus tọ̀hún yàrá aṣọ ṣe. I don't know, man. Eléyìí oríṣiríṣi, oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Kò yé mi mọ́ o. Ohun tí mo ṣàkíyèsí tó fa gbogbo kinní wọ̀nyí ní èrò tèmi, kò ju wípé wọ́n subject àwọn èèyàn, wọ́n jẹ́ káwọn èèyàn wà ní ipò olòṣì pátápátá, ipò òtòṣì, tí Nàìjíríà fi di olú ìlú olòṣì àgbáyé, the world poverty capital. N tí mo rò pé ó fà á nìyẹn o. Ẹ̀yin ẹ tiẹ̀ gbọ́ nǹkan táwọn ọmọ yìí sọ, àwọn ọmọ kéékèèké yìí.
Wetin be una name?
Frank.
You?
Kelly.
You? Wetin una say una want wey make una come this gate?
Wan come hustle.
Hmm?
Wan come hustle.
Wetin, which kind hustle?
Na Yahoo hustle.
Huh?
Yahoo hustle.
Yahoo. Una wan do Yahoo?
No be the Yahoo plus side. I want to press.
Una?
Press.
You?
Press.
Eh?
Just one week. One press.
How old you dey?
Me. This year now I complete 16.
You?
This year I complete 14.
You?
15.
Hmm?
15.
Okay. Wetin make una dey look for where una wan hustle, do Yahoo?
As they all come pursue us, and we come start to dey find where we stay.
Who pursue una?
Na the person wey we dey stay with now.
Na him pursue una? For which community?
This Obage community.
Na una dey stay?
Yes.
So una dey find where una wan do Yahoo?
Yes, sir.
Huh?
Yes, sir.
Where una mama and una papa?
They no dey this side.
Where they dey?
Dey for Delta.
Una papa and una mama know say una dey Edo State?
Yes. Yes.
Wetin happen now?
As in, we don tell you just now na say na farm we dey go every day. We no get rest of mind for the house. Any small thing we do, they start to dey curse us. So now they come pursue us. Now we come start to dey find.
Wọ́n ń béèrè lọ́wọ́ wọn ipe kí lẹ wá ṣe ń lu yìí? Wọ́n láwọn wá hustle, ìyẹn ni pé wọ́n wá ṣiṣẹ́, wọ́n wá ṣe jámọ́jámọ́. Irú iṣẹ́ wo lẹ wá ṣe? Wọ́n ní yahoo, wọ́n fẹ́ wá kọ́ yahoo láwọn ọmọ róńdóróńdó yìí. Àwọn kan jò ní nǹkan aago 12 òru, wọ́n lọ já ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù. Kí lọ́jọ́ orí wọn? Then àwọn kan wọ́n á gbé nípa gbé ní ṣòwò. Ẹnìkan á sọ pé oògùn owó wà. Ṣe rí ihun tó fa gbogbo kinní tá à ń rí yìí? Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjọba Nàìjíríà ni o, 1999 constitution yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, nítorí pé wọ́n mọ̀ọ́mọ̀ gbé constitution yẹn sílẹ̀ gẹ́gẹ́ bọ́n wọ́n ṣe subject àwọn ọmọ tiwọn, tó jẹ́ pé àwọn ọmọ wọn lókè ayọ̀, wọ́n lè bí 20, wọ́n lè bí 30. Ayé àwọn ọmọ yẹn wọ́n á gbá bọ́ọ̀lù wọn lọ́kọ́ máa tọrọ oúnjẹ kiri. Àwọn elite wọn, àwọn wá ń tán ọmọ tiwọn nílùú òyìnbó. Ọ̀pọ̀ nú àwọn ọmọ tí wọ́n jẹ́ kó rí mú mí, tí wọ́n jẹ́ kó ráyé wá ń gbà yẹn, àwọn ló di Boko Haram tán, di ISIS tán, di bandit tán, di terrorist sí òkè ọ̀yà yẹn. So títọ̀dọ̀ wa báyìí, àwọn tẹ̀ mọ̀ọ́mọ̀ láti bà ayé education tìsàlẹ̀ ń bí jẹ́. Káwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn elite ilẹ̀ Yorùbá, àwọn náà wá kọ́ ẹ̀kọ́ irú ní tí àwọn ará òkè ọ̀yà ṣe yẹn, òun lè fi rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n ìbéèrè tí mo wá béèrè lẹ́ẹ̀kan yín pé ǹjẹ́ ara ẹni tó mọ ògùn owó kó wá sọ ẹ wo bí bẹ́ẹ̀ bá fẹ́ sọ ń pa àṣẹṣe, iṣẹ́ wòlíì, iṣẹ́ àfà, ṣé ìtawà ọmọ ẹ mọ tán pè lóògùn owó tèmi mọ́ o. Béèyàn ó bá lo 70 years ní ayé, béèyàn ó bá lo 70 years láyé, ìpè tí wọ́n máa fi nǹkan yẹn pè ní wípé gbogbo owó tó yẹ kéèyàn ń ná for good 70 years, wọ́n wàá fà á mára wọn. Gbogbo owó tó yẹ kó ná, àwa di àwa wọn á kó sí ọdún 10 tí èè náwó yẹn. Ìmí gan kì í tó bẹ́ẹ̀, ìmí kì í tó bẹ́ẹ̀. Òun lè ṣe rí wọn tí wọ́n ń kú òjijì, tí wọ́n ń kú kékeré. Ẹ jẹ́ kí n ṣe lálàyé fún yín dáadáa nǹkan táwọn pè lóògùn owó tí orí wọn ò pé. Àti pẹ̀lú àwọn òṣèré Ọdúnládé, Kọ́ládé, gbogbo yín bẹ́ẹ̀ yẹn, gbogbo eré wèrè tẹ́ ń ṣe káàkiri, tẹ́ ẹ gbàgbọ́ pé ó dìgbà tẹ́ ẹ bá fi kéèyàn ó pòórá, kéèyàn ṣoògùn owó, kéèyàn ṣe kinní kan, ẹ kàn ń ba ayé àwọn ọmọ wọ̀nyí jẹ́ ni. You are not, ẹ ṣe nǹkan kan dáadáa fún ìlú. I'm telling you. Ẹ owó tiyín, ẹ̀yin náà ti di bandit nínú industry yẹn nìyẹn. Ẹ ń ba ayé àwọn ọjọ́ ọ̀la wọn jẹ́. Ọmọ yín á wà ń bẹ̀, ẹ mọ̀ ẹ wà ní location, ẹ máa fọ ọkọ ọlọ́kọ á máa gorí ìyàwó ìyàwó lójú ọmọ kéékèèké tẹ́ tó wà ń bẹ̀. Ẹ lẹ́ ń ṣe movie, orí burúkú lẹ̀ ń ṣe tẹ́ ẹ bá mọ̀, torí kì í ṣe àṣà wa nìyẹn. Gbogbo àṣà rádaràda tẹ́ ń kọ́ yìí, tẹ́ bá wo ní Amẹ́ríkà tá a wà yìí, yánmọ́yánmọ́ játijàti, àṣà tí ò bọ́ lọ́run lé, nítorí pé ẹ ṣàfẹ́ gbowó. Àwọn àṣà yẹn lẹ́rí ẹ̀yin ẹ pẹ̀lú gbogbo rádaràda tẹ́ jẹ́ kán nígbàgbọ́ pé kinní kan bẹ tí ń jogun owó. Ẹ jẹ́ kí n wá ṣe lálàyé fún yín. Ẹni tí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo fẹ́ bèè lọ́wọ́ bàbá wa àti ìyá wa àtẹnikẹ́ni, ẹ̀gbọ́n mi, àbúrò mi, Bí mo ṣe wà nísìnyí, ká pé mo jẹ́ ọmọ 40 ọdún nísìnyí, àbí mo jọ́gbọ̀n ọdún, ṣé mo lè ṣírò owó tí mo ti ná àbí tí òbí ti ná lé mi lórí? Ẹ jẹ́ ká pè é pé tóbi ná lé mi lórí àbí tí mo ti ná lórí ọmọ ẹyọ kan, ṣé mo lè ṣírò ẹ̀? Ìgbà fẹ́ ra omi mu, ìgbà fẹ́ ra gúdígudí, ìgbà fẹ́ rẹ̀pà, á ra gúgúrú, á ra kinní kan, ìgbà léèwé, ìgbà tí ara fẹ́ ṣe díẹ̀, téèyàn ó ra oògùn, téèyàn ó rògùn bà, téèyàn ó ra gbó bà, téèyàn ó ṣe lè. Bí wọ́n bá ṣírò gbogbo owó tí mo ti ná léra mi lórí àbí tóbi ti ná lé mi lórí, kán ṣírò gbogbo ẹ̀ papọ̀ nísìnyí. Ẹ̀yin ẹ ṣírò owó tẹ́ ẹ ti ná sórí àkọ́bí ọmọ yín yẹn, ẹ ṣírò ẹ̀ papọ̀. Bẹ́ẹ̀ bá bó bá ṣe é ṣí, kẹ́nìkan wá kó fún yín, mílíọ̀nù mélòó ni ó jẹ́? Bí ọ̀rọ̀ ogun owó ṣe rí nìyẹn. Wọ́n wàá fa gbogbo àkókò àti ògo, wọ́n wàá fà á papọ̀, wọ́n wàá fà á papọ̀. Ayé tó yẹ kéèyàn ó jẹ ní for 70 years, 50 years, wọ́n wàá rún gbogbo ẹ̀, wọ́n wàá rún mọ́ra wọn. Agbára òkùnkùn tó bá ti wá rún mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n wàá kó lé ọ lọ́wọ́, ó wàá bẹ̀ sí nà yàrá yúlò yólò yélé yẹ. Ìmí wọn sọ pé o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ ṣe báyìí. Kò sì sí nǹkan, kò sí ní tí Sátánì ń fún fi léèyàn lọ́wọ́ tí kì í fi nǹkan kan sídìí rẹ̀. Ẹ̀yin ẹ wo àwọn ọmọ yìí, ẹ wo àwọn ọmọ yìí, ẹ wo ohun tó ń wí lẹ́nu.
Ifọ̀ ní family house wa, àmọ́ Abẹ́òkúta ni daddy mi gbé.
Abẹ́òkúta ni apá bulẹ̀ ń gbé lábẹ́òkúta?
Bòdòlúdé ni daddy mi gbé, Bòdòlúdé.
Olùdé. Kí ló wù ẹ́ lọ ṣe lókè Arẹ́gbá?
Òkè, nǹkan tí mo lọ ṣe lókè Arẹ́gbá ni pé mo máa ń lọ.
Síbẹ̀ ni ìwọ ń gbé?
Ibẹ̀ kọ́ lèmi gbé.
Ta ló máa ń bá ń bẹ̀?
Ọ̀rẹ́ mi Sọ́lù ni òun gbé bẹ̀, òun ló gbalé síbẹ̀.
Sọ́ọ̀lù Arẹ́gbá ni wọ́n ń gbé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ ló wá bá?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ok, kí ló wá ṣẹlẹ̀?
Gba bóyá ìṣẹ̀lẹ̀ lé Sọfíà, èmi fẹ́ mọ ọkọ tó ń jẹ́ Sọfíà láti last year. Èmi àti àwa fẹ́ra mọ́.
Ìyá ọmọ olóògbé yìí.
Mo wá, a wá lọ ibì kan jọ kan, a máa ń pàdé níbi bí a máa bá ní pé tá a bá lọ òde, àwọn òde ṣáà lọ party, ó wá sọ mo wá.
Ṣé àwọn parent ẹ̀ mọ̀ ẹ́?
Àwọn parent Sọfíà, àwọn ẹ̀gbọ́n lọ, ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ mi.
Àwọn ẹ̀gbọ́n mummy ẹ̀ ò mọ̀ ẹ́?
Mummy ẹ̀ kò mọ̀ mi. Àmọ́ ẹ̀gbọ́n ẹ̀, mo mọ̀ ẹ̀gbọ́n ẹ̀ dáadáa. Mo wá, ó wá sọ fún mi pé, èmi ṣáà sọ fún pé mo dé tọmọ kan wá ń jẹ́ Sọfíà, ní pé ọmọ yẹn náà mo máa Àjọmọ́ ilé nígbà tá a pàdé níjọ́ Ẹ.
Ta ló sọ fún? Sọ fún ọ̀rẹ́ ẹ̀?
Àmọ́ nígbà tá a pàdé lé mi dé tẹ̀ mọ́. Wọ́n wá sọ fún mi pé, ah, ṣé kóun òun náà lè gba nọ́mbà yẹn, pé kóun náà lè máa, mo ní ó fẹ́ gba nọ́mbà yẹn, kí ló fẹ́ fi ṣe? Mo wá pé àsọ ọ̀rẹ́ mi ṣá, mo ṣá fún nọ́mbà mi, mo fún nọ́mbà ọmọ Sọfíà yẹn.
Owó ní kò náà máa fẹ́ ẹ.
Ẹ, ó wá ní kó ó ṣàlùkò kó fẹ́ máa fẹ́, ó fẹ́ máa fẹ́.
Ìwọ náà fọwọ́ sí àbí kó máa fẹ́ ẹ?
Mo fọwọ́ sí.
Ok, yá yá.
Ó wá pe Sọfíà ní àárọ̀, ó pe Sọfíà, a kò pe Sọfíà níṣojú mi ṣá. Nígbà tó dalẹ́ ló bá pè mí pé ọmọ Sọfíà tó mo fún nọ́mbà yẹn ní pé ó ti wà lọ́dọ̀ wọn lálẹ́.
Ok, yẹn ń jọ.
Bíi last year àbí nípò ọ̀dọ̀ òun gan ló wà lálẹ́ báyìí báyìí mọ́. Ah, ọmọ tó sáré gba nọ́mbà lára, mo sọ pé òkè ṣá. Ó wá ó dà pọ́jọ ní sex àbí a wá pàdé bí after 2 weeks, a tún pàdé, a pàdé bí a máa òde náà láti máa pàdé, àmọ́ àríbì kan náà. Ó wá sọ fún mi pé kódà ọmọ yẹn gan ó tún wá ọ̀dọ̀ wọn lálẹ́ àná, ní pé tóun bá tiẹ̀ fẹ́ lò.
Gbàgbé gbogbo yẹn, kí ló ṣẹlẹ̀ ń gbọ́
Nǹkan tó ṣẹlẹ̀ gan, a ti plan láti bíi 2 weeks, gbogbo àjọ plan ní gbogbo nǹkan tá a fẹ́ lò. A plan apá afẹ́ pa ń pa afẹ́ lò.
Ẹ fẹ́ ṣògùn owó? Bó lẹ ti rógùn owó yẹn? Ta ló kọ́ yín?
Èmi screenshot ẹ lórí Facebook ni.
Bó lọ ti rí?
Ẹ àwọn àṣírí platform yẹn, ọtí béèrè.
Kí lorúkọ Kí lorúkọ yẹn, platform yẹn lókè?
Ní àṣírí àwọn oògùn oṣólẹ̀ tó dájú lọ́kọ síbẹ̀, àṣírí àwọn oògùn.
Ta ló ní group yẹn?
Báwo ló ṣe rí?
Èmi orí wọn, wọ́n máa ń send wọn kíní sórí.
Ta ló ní group yẹn?
Mi mẹ́ni tó ní group yẹn, mi mẹ́ni tó dálẹ̀ orí Facebook, àmọ́ nọ́mbà wọn máa wà bẹ́ẹ̀ lọ́ndà ìṣá.
Ok, ẹ wá pe Sọfíà.
Àwa pè, òun ló pè èmi, tèmi ti pe Sọfíà bí last year, mi à pè, àmọ́ òun ló pè báyìí. Ó ṣáà pè pé kó wá bọ́hun lé ṣá, pé wá bá ń lé. Èmi máa ń wà lọ́dọ̀ ẹ̀ Friday, Saturday, ó wá bá ń lé ní last week Friday. Àtijọ́ plan, àtijọ́ lóyà, òun ló fẹ́ lu, àmọ́ èmi bá dáwó náà ṣá.
Ẹ ti ra àwọn nǹkan tó kù Kí làwọn nǹkan tẹ́ rà?
Àti ra àwọn nǹkan tó kù. Bí ẹyin àbí ẹyin, àwọn ewé ẹyin pẹ́pẹ́yẹ mẹ́ta àti àwọn ewé
Ewé wo lẹ rà?
Ewé ṣẹfuṣẹfun àti atare kan ṣá àtàwọn
Ok, gbà tó wá dé ńkọ́?
Nígbà tó wá dé, èmi wá ń ta, mo wá rò pé àsín pé òun ló dé tẹ̀ pé kó sì àwọn méjèèjì sì jọ wà nínú ilé ṣá. Nígbà tó àwọn méjèèjì jọ wà nínú ilé, ó jà àwọn méjì, ó jà pé wọ́n tún ní sex gan lálẹ́ jọ yẹn. Nígbà tó ní sex tán, ó wá bá mi ta, ó ní báwo ni, ṣé mi ti jayà ṣá? Ìgbé màá sọ fún yẹn àti jọ àti pẹ́ kí n tó mọ̀, ṣé mi jayà?
Èmi àyà mi, nǹkan tí mi ṣe wá, àyà mi já ṣá, ó ṣáà sọ fún mi pé, ah, ó wọlé padà, ó ní ó ń retí pé kí n wọlé kí wá bóun pé ká bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, pé ká sáré ṣe nǹkan tá fẹ́ ṣe. Àmọ́ girigiri bá mi ṣá, ó ṣáà tán, ó ṣáà ní kí n ṣe pé kí n má jáya, mo ṣáà wọlé. Bá tó wọlé, òun ti sọ pé ọwọ́ ló máa dì mú pé kò ń fẹ́, òun ò lè dọ̀bẹ́ mú pé torí pé òun máa ti mọ̀ pé boyfriend pé kò lè possible fún òun. Òun ló nà bẹ́, ọ̀dọ̀ ẹ̀ náà ni gbogbo ẹ̀ wà.
Àdá yìí ńkọ́?
Ọ̀dọ̀ ẹ̀ náà ló wà.
Ẹ ti kó yẹn sílẹ̀ rẹ̀ dé.
Ìyẹn ti wà nílẹ̀.
Ọ̀yá, ọ̀yá.
Ilé tiẹ̀ ni. Bí ó ṣe, òun ti, bí ó dọ́gbọ́n kúnlẹ̀ sí lórí, pé ó mú mọ́lẹ̀, wá dọwọ́ ẹ̀ mú, ó bá mi, ó dọwọ́ ẹ̀ mú, a ti jọ sọ pé báyìí máa ṣe náà nìyẹn. Ó jẹ́ sọ, the way mo mọ́ bẹ́ẹ̀ dání, mi.
Ṣé ẹ kọ́kọ́ pa kẹ́ tó gé orí ẹ̀? Ta ló kọ́kọ́ pa? Báwo lẹ ṣe kọ́kọ́ pa kẹ́ tó gé orí ẹ̀?
Báwo lẹ kọ́kọ́ pa, ó di, òun di ojú, ó di ojú ẹ̀ mú, èmi kọ́ gbé ọ̀bẹ yẹn, mo dàgbọ́ bẹ́ẹ̀. Àwọn nǹkan tí mi ṣe.
Ṣé ẹ ti kọ́kọ́ pa kẹ́ tó gé orí ẹ̀?
Ó agé, ó agé lọ́wọ́ kan náà ni.
Ẹ gé lọ́wọ́ kan
láì ṣe
láì ṣe pa, pa, kò sí báyìí fẹ́ pa.
Àdá yẹn lẹ fi gé orí ẹ̀ bọ́lẹ̀.
Bóyá wá ń ṣe kíní, àmọ́ nǹkan tí mi ti gé ara mi tó ń pé ká tẹ filẹ̀ pé ó ti, àmọ́ wá ń pẹ́ jẹ́ ẹ ti sun ṣá. Bóyá inú yàrá ẹ̀jẹ̀ bóyá sáré, ó ń pé, ah, kí ni ká ṣe báyìí? Ọmọ ẹ̀jẹ̀ ti ń pariwo díẹ̀ díẹ̀, bóyá sáré yí, ó sáré yí lórí tó kó fi ṣẹ́ díẹ̀, tó fi ṣẹ́, èmi kọ́ ara gé tán.
Kùkùté ara ẹ̀ báwo ló ṣe gbàtẹ́ gé?
Àwọn oúnjẹ àpò ń sọ pé
ó ja kóró gan, ó jà gan.
Ó jà, Ah, mo fi ń gbé mi bá, mo pé mi bá tí mo kí tẹ tí má dáwọ́lé ara kí tẹ ara tẹ tí a filẹ̀.
ó jà yẹn, báwo ló ṣe feel? Nígbà tí a wá gé orí ẹ̀ ńkọ́?
Nígbà tá a gé orí ẹ̀, ìyẹn eléyìí àdúgbò wọn ni gbogbo bẹ̀rẹ̀ ṣá. Ohun tí mọ bí tóun ti máa ra, ó ti yá pẹ́lẹ́ láti ìrọ̀lẹ́, ó ti yá ojú ẹlẹ́, ó ti ṣe ojú ẹlẹ́. Báyìí ṣe tán, ó jẹ́ òun sọ pé òun ti ní sex pẹ̀lú ẹ̀, ní pé òun lè fọwọ́ kàn kankan, òun máa ba iṣẹ́ jẹ́. Pé tóun bá fọwọ́ kàn, ó wá ní kí bóun kó, kí mo bá kó gbogbo ẹ̀ sínú àpẹ. Kódà mi ìrántí àwọn kankan mọ́, òun ló rán mi létí pé nǹkan báyìí ló kàn, nǹkan báyìí ló kàn. Mo ṣáà ṣe ìṣá, bá dàjẹ́ ṣe tán, ẹni wọn, àwọn eléyìí tí tán lè fi wà ńbẹ̀, tẹ́kọ̀ tí kò yẹ kó kàn ẹ́ lé. A máa ń ṣe lọ.
Àwọn eléyìí ò mọ̀.
Àwọn eléyìí ò mọ̀ kankan pa ẹ̀. Kò yẹ kó kàn wọ́n lé, àmọ́ nígbà tí A jọ sùn.
Ẹ jọ sùn jọ yẹn ni? Báwo lọ ṣe dọ́dọ̀ yín?
Ilé àwọn eléyìí jìn sí bíbá, ilé àwọn eléyìí jìn sí ilé àwọn eléyìí díẹ̀.
Báwo lọ ṣe bá yín bẹ̀?
Ṣé àwọn eléyìí? A lọ bá wọn eléyìí lé ni. Báyìí lọ bá wọn eléyìí lé, a máa lọ, a máa ń ṣeré lọ sọ́dọ̀, èmi máa ń ṣeré lọ sọ́dọ̀ àdúgbò ilé tẹ́lẹ̀, nítorí èmi àti ilé àjọ ilé kí ó láti pàdé. Wọ́n máa ń dáná, wọ́n máa ń lo àrò, àmọ́ kò sárò tá a fẹ́ lò ní ọ̀dọ̀ wa.
Ọ̀dọ̀ wọn lẹ ti lọ kó àrò?
Ara ọ̀dọ̀ wọn láti, àrò wọn la lọ lò ní ọ̀dọ̀ wọn lọ.
Ẹ lọ jó
ní ọ̀dọ̀ wọn, kò jìn síbẹ̀. Ibi ikú gbà yẹn náà ni kò jìn síbẹ̀ dà. Àwa ibi láti máa gbé débẹ̀. Àwa àjọ gbé débẹ̀, àjọ gbé débẹ̀ náà ni.
Ṣé ẹ ti máa ń ṣe orúkọ báyìí tẹ́lẹ̀?
Àṣírí, àṣírí.
Kí ló fún yín ní ìgboyà láti ṣe?
Ìgboyà, a ní ìgboyà náà láti ṣe tẹ́lẹ̀, àmọ́ a kọ̀ wò pé bá àṣà
Nísòro, oògùn tẹ́ kà lórí Facebook yẹn, tẹ́ bá jó tán, bó o lówó ṣe wá dé?
Ó máa, tó bá ti jó tán bẹ́ẹ̀, òun máa bẹ̀rẹ̀ sí ní máa lò ní.
Báwo ló ṣe máa lò?
Wọ́n máa lò láràárọ̀.
Kí ló fi máa lò?
Èmi òun náà lò.
Kí ló fi máa lò?
Wọ́n máa fi mílìkì lò.
A máa fi bẹ́ẹ̀ máa.
Mílìkì ló máa fi lò.
Má jẹ́ kó dùn mí Sọ̀lìudeen. Má jẹ́ kó dùn mí Sọ̀lìudeen.
Kí ló fún ẹ ní ìgboyà láti ṣe?
Mi ní ìgboyà láti ṣe sà. Ní last year, Mustekim ó sọ fún mi pé òun náà ọmọ kan tóun ò fẹ́, but òun ò fẹ́ mọ́ pé àwọn pé olóṣì ọmọ kan ni. Ó wá fún mi nọ́mbà ẹ̀. Nígbà tó mo wá pe ọmọ yẹn lójú ẹ̀ ń bẹ̀, mo pè é, mi àti ọmọ yẹn ṣàjọ sọ̀rọ̀. Bá tí mi àti ọmọ yẹn jọ sọ̀rọ̀ tán, lálẹ́ ọjọ́ yẹn, ọmọ yẹn wá wá sọ́dọ̀ mi, mo wá sọ fún Mustekim, ọmọ yẹn wà ní ọ̀dọ̀ mi o, pé ó tiẹ̀ bá mi ṣeré dáadáa o, pé mo tiẹ̀ like ẹ o. Mustekim, second day, ọjọ́ kejì ọjọ́ yẹn gangan gangan, èmi àti Mustekim náà tún jọ jáde. Èmi àti ẹ̀ jọ jáde, tó jẹ́ pé mo wá sọ, ó wá ní à, ọmọ yẹn á fà lórí ẹ̀. Mo ní à, ó wá sọ́dọ̀ mi lánàá bọ̀ kò, èmi àti ẹ̀ ṣáà jọ ṣe pé mo like ẹ̀. Ó wá ní à, ó dàbọ̀, ọmọ yẹn olóṣì ọmọ kan ni, pé òun tiẹ̀ ní nǹkan kan lórí fóònù, òun screenshot ẹ̀ ní Facebook pé oṣólẹ̀ lọ́kọ sí i, pé ká lò, pé mo ní ká lò, oṣólẹ̀ ká lò. Kí ni ó ń jáde sọ? Ó ṣáà máa ń dá mi láàmú torí ọ̀rọ̀ yẹn, ó máa ń wá sílé mi. Kò kí máa wá sílé mi tẹ́lẹ̀ o. Ó wá sílé mi, ó máa wá sílé mi ní Friday, Saturday, pé kí n pe ọmọ yẹn kó wá, kí n pe kó wá kẹ̀. Friday, Saturday yẹn dẹ̀kẹ̀ ní Sọ̀fíà yẹn náà máa ń ráyè láti wá sọ́dọ̀ mi. Tí n bá ti sọ fún Sọ̀fíà pé mo wà lé, tó bá, ó kọ́ lè pè mí pé òun ti ṣe tán, òun ti ń bọ̀, máa sọ pé mi ì sí lé mọ́, pé kó má wá torí Mustekim. Ó kọ̀ di Friday tó lọ yìí, ọmọ yẹn ṣáà force ara ẹ̀ pé òun máa wá, pé òun máa wá sọ́dọ̀ mi ṣá. Mustekim wá ní à, kíní kan. Kó tó tó time yẹn, Mustekim ti sọ fún mi pé ká ra gbogbo nǹkan tá a máa lò lẹ̀. Mo wá sọ fún pa ká ra gbogbo nǹkan tá a máa lò lẹ́kẹ̀ẹ́. Ó ṣáà owó tó bá wá sọ́dọ̀ mi, tó bá ní kó lọ school, á wá sọ́dọ̀ mi. Owó tó bá fún lé, Bóyá èmi lé ní ₦200 lé lọ́wọ́, á ní kí n fi kún ni ó máa ló máa fi rà.
Gbogbo ìgbà tẹ́ Kò sóbì ẹ lóbi?
Suliha. Èmi nìkan mò ń dágbé ọ̀dọ̀ mi.
Ìwọ nìkan ló ń dágbé?
Bẹ́ẹ̀ni.
Níbo làwọn òbí rẹ?
Suliha, Suliha, Suliha.
Suliha school.
Abiola, Suliha Abiola ní Abiola rẹ̀ kúgbà náà, ìtòsí ibẹ̀ náà ni òbí tèmi wà.
So wọ́n ó dágbà lé ní?
Bẹ́ẹ̀ni, mo ń dágbé ni.
Pẹ̀lú àwọn òbí àbí?
Rárá, èmi nìkan.
Bọ́lá àwọn bí ẹ wà?
Àárín àdìkúgbà ń bẹ̀ náà ni.
Wọ́n lọ kúrò lórí ẹ̀kọ́ rent ilé.
Bẹ́ẹ̀ni.
Kí ló tó kúrò nílé tó lọ gbalé?
Nígbà tí mo fún ọmọ kan lóyún ni mo fi kò lé.
Ọmọ kan lóyún rí. Wọ́n ṣe lé ẹ kúrò nílé?
Wọn lé mi kúrò, bẹ́ẹ̀ni.
Wọ́n fi kúrò nílé.
Bẹ́ẹ̀ni. Mùsítẹ́kìmù wa, nígbà tọmọ yẹn wá dé sọ́dọ̀ mi, Mùsítẹ́kìmù ò sínú ilé. Ó wá, Mùsítẹ́kìmù sọ fún mi pé tọmọ yẹn bá ti dé, kí n jẹ́ kóun mọ̀. Èmi àtọmọ yẹn ti jọ wà nínú ilé, a sì lò bóyá bí 30 minutes nínú ilé. Mo fẹ́ mo ṣáà, ọmọ yẹn ṣáà ó notice pé Mùsítẹ́kìmù wà lọ́dọ̀ mi tó rí báàgì ẹ̀. Ó ní, à, ṣé Mùsítẹ́kìmù wà báyìí ni? Sọ fún mi pé ẹ Mùsítẹ́kìmù ó wà láàránd. Bòbó wa sọ pé, ó wá sọ fún mi pé à, pé kò ṣáà problem, pé ṣèbí boyfriend òun tẹ́lẹ̀ ni. Mo wá ní okay, no problem. Mùsítẹ́kìmù, mo wá lọ pé Mùsítẹ́kìmù ta pé àsọ̀fẹ́ ní òun fẹ́ rí ẹ pé ó ti dé o. Bí Mùsítẹ́kìmù ṣe wọlé, ó ṣàjọ ṣeré, wọn àti Sọ̀fẹ́ àjọ ṣeré, ó bọ́ ta padà. Mùsítẹ́kìmù wá pè mí bọ́sítà pé à, sọ́lé ó ti yá pé ká
Ní ọlọ́bí aago mélòó?
Bí after 9.
Bọ̀ ní sùúrù, nǹkan tó ń sọ ìwọ náà sọ, oní ẹnì wọ́n kọ́ ló tẹ̀lé wọlé, òun ló tún tẹ̀lé wọlé.
Èmi mo lọ pè ní ìta pé Sọ̀fíà ti wà nínú ilé. Èmi ni mo lọ pé Mùsítẹ́kìmù ta pé Sọ̀fíà ti wà nínú ilé. Àwọn méjì jọ ṣeré, èmi ṣáà fi wọ́n lẹ́sìn nínú ilé. Mùsítẹ́kìmù wa bá mi ta pé à, pé ọmọ yẹn pé ó yà, chance ti yọ.
Ṣé méjèèjì lẹ́jọ́ bá sọ̀rọ̀?
Rárá, èmi nìkan. Ó wá sọ fún mi pé à, chance ti yọ. Mo ní chance kí ló yọ? Ó wá ní à, kí ni kan ká bó ó ṣáà àṣà wọlé. Ó wá sọ, ó sì sọ fún mi ta lẹ́ pé ká kémi di ọwọ́ ẹ̀ mú kóhùn gé e ní orí lẹ́sẹ̀kẹsẹ̀. Mánà kí n gé lórí kẹ̀ pé ó rí bí mo ń ṣe. Ó wá ní kí má panic, pé kí má worry, pé kò lè sí nǹkan kan, pé tóun bá ti wọlé, òun mọ̀ pé òun máa gé orí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ṣá, èmi wọ, mo ṣá, mo filẹ̀ síta ṣá, mo kó n ta ń tèmi, mo wọlé. Bí tí mo ti wọlé, ó ṣá, ó mú ọ̀bẹ, ó fi ọ̀bẹ báyìí. Ọmọ yẹn ò rí ọ̀bẹ yẹn, ó fi ọ̀bẹ yẹn ibi tẹ́mi.
Wọ́n ti dì mú kí ló gé lórí?
Mi ì gé nǹkan kan lára ẹ̀. Bí èmi wà lórí, mo bá nígbà kóhùn tó wọlé, mo wà lórí sọ̀fẹ́ mi àti ẹ̀jọ́ ń ṣeré, àjọ ń ṣeré ni. Ẹsẹ̀ mi ì yí ọrùn ẹ̀, ẹsẹ̀ lòun ló gbé wọlé, kò pẹ́ rárá, ó yọ̀bẹ inú pílò, ó fi rẹ́ orí ẹ̀. Ibi tẹ́mi ti ń bá tó ti ń rẹ́ orí ẹ̀, mo yẹ kí ló ṣe? Ibi tẹ́mi ti ń bá Mr. Kim drag ọ̀bẹ pé mo fẹ́ yọ̀bẹ lọ́wọ́ ẹ̀ ló ti ṣá mi lẹ́sẹ̀.
Lẹ́yìn pé ẹ gé orí ẹ̀, ṣé ẹ gé ẹ̀yà rẹ̀ míì?
Òun ló gé ibi itan ẹ̀.
Ibo lẹ gé? Lẹ́yìn ìgbà tẹ tún gé lórí?
Itan, ibi itan. Òun ló gé ibi itan ẹ̀, ó gé ibi itan ẹ̀, òun náà tún fẹ́ fi ṣe nǹkan míì. Ilé tèmi lọ̀bẹ wá tẹ́lẹ̀.
Wọ́n ti pèpè ọ̀bẹ sílẹ̀ kó tó di kó dé.
Mi pípẹ́ ọ̀bẹ, ilé mi lọ̀bẹ wá. Èmi ọ̀bẹ tí mò ń lò nílé tẹ́lẹ̀ ni.
Ta ló pèpè àdá? Àdá bá làdá.
Gbogbo ẹ̀, ilé ọ̀dọ̀ mi nìyẹn wá tẹ́lẹ̀.
Kí ló fi ń ṣe?
Mo kọ̀ gbé, mo kọ̀ torí tí n bá lọ sóde, tó bá fún mi lórí ẹran, òun ni mo máa ń lò.
Orí ẹran ló máa fi ń ok. Pẹ̀lú gbogbo nǹkan tó yí ojú ẹ̀ wá ti rí, ǹjẹ́ o kábàámọ̀ nǹkan tó ṣe?
Mo kábàámọ̀ sà, mo kábàámọ̀ sà.
Báwo ló ṣe kábàámọ̀?
Tí n bá táyìn wá, mi ní ṣe irú ẹ̀ mọ́ ní sà.
Ní dédé aago 3 ní òru ọjọ́ Sátidé, ó ní ìròyìn kan wá látọ̀dọ̀ àwọn ọdẹ tí wọ́n ń ṣọ́ àdúgbò kan tá à ń pè ní Òkè Arẹ́gbà nípínlẹ̀ Ògùn lábẹ́òkúta wọn bí, wípé àwọn rí àwọn ọmọkùnrin kéékèèké kan tí wọ́n ń jó nǹkan kan nínú apẹ. Nǹkan tí wọ́n dẹ̀ ń jó, àwọn fura sí wọn. Ìdí nìyẹn tí ọ̀gá ọlọ́pàá tó wà ní Àdátán tó fi kó àwọn ènìyàn sòdí tí wọ́n lọ síbẹ̀. Ìgbà tá a débẹ̀, àwọn mẹ́ta wọn a rí mú bẹ̀, ìkan sá lọ. Àwọn mẹ́ta tá a rí mú, nígbà tá a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n jẹ́ kó yé wa pé nǹkan táwọn ń jó nínú apẹ, orí èèyàn ni. Orí èèyàn táwọn dẹ̀ jó yìí, ọ̀kan nínú àwọn ló jẹ́ ọ̀rẹ́bìnrin ọ̀kan nínú àwọn ní eléyìí tó sá lọ yìí, òun ni ọ̀rẹ́kùnrin ọmọ yìí. Àwọn tan ọmọ yìí lọ sí inú ilé àkọ́kù kan, ibẹ̀ làwọn ti ṣe ikú pa ọmọ yìí tí wọ́n dẹ̀ ti gé orí ẹ̀. Ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ògùn wá pàṣẹ pé eléyìí tó sá lọ yẹn, ọwọ́ gbọ́dọ̀ tó torí ẹlẹ́ṣẹ̀ kan ò gbọ́dọ̀ lọ láì jìyà. Ìdí nìyẹn tí DPO tó wà ní Àdátán tó kó àwọn ikọ̀ rẹ̀ sòdí, tí wọ́n sì rí i pé wọ́n wá arákùnrin yẹn láwàá kàn, ìyẹn ni Sọ́líù Májẹ̀kódùnmí. Ọwọ́ tó náà nígbà tó fi máa tó bíi wákàtí bíi mélòó kan lẹ́yìn ìgbà tí ó sá lọ. Ó bani nínú jẹ́ púpọ̀ torí mi ò mọ kí ni nǹkan tí ọmọ eléyìí tó dàgbà jù nínú wọn lọmọ 20 ọdún, kò tí ì pọ̀ 20 ọdún gan tán, ó sì di inú oṣù kejì kó tó pé 20 ọdún. Eléyìí tó dàgbà jù, ọmọ ọdún 17 wà nínú wọn, ọmọ ọdún 18.
Ọmọ ọdún 19. Ẹ jọ̀ọ́, kí ni éèjì tá a sọ yìí, kí ni wọ́n fẹ́ fi owó ṣe tó tó bẹ́ẹ̀ tí wọ́n fi láti lọ gbẹ̀mí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nígbèésí ayé ẹ̀? Ẹ rí i pé àwọn òbí ní iṣẹ́ tó pọ̀ láti ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn òbí ti kùnà nínú ojúṣe wọn, àìmójútó àwọn ọmọ, àìmọ̀ nǹkan táwọn ọmọ wọn ń ṣe, àìfẹ́ mọ bá ọ̀pọ̀lọpọ̀ òbí lọ́dún pé tọmọ wọn tó bá mú owó wá fún wọn lé, inú wọn á dùn, wọn á láwọn ti rí owó. Wọn fẹ́ mọ irúṣẹ́ tọmọ wọn ṣe tó fi rí owó ọ̀hún. Ẹ wo ọmọbìnrin, ọmọ tí wọ́n pa yìí, Sọfíàtù Kẹ́hìndé, ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ pé ọmọ 20 ọdún ni o. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ tí àwọn òbí ẹ̀ ń sì ń wò pé à lọ́jọ́ iwájú ọmọ yìí máa ya ọmọ dáadáa fáwọn, òun ni àwọn olórí burúkú kan náà wọ́n dẹ̀ wá lọ ṣekú pa lójijì. Ṣe rí i pé nǹkan tó bani nínú jẹ́ púpọ̀ ni.
Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn òbí àti àwọn tó ń wò?
Àwọn òbí gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wọn dáadáa. Wọ́n gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wọn dáadáa. Àwọn ìjọ Ọlọ́run, a gbọ́dọ̀ mójútó gbogbo àwọn tí wọ́n ń jọ́sìn lábẹ́ wa. Ká mọ̀ mọ́ píríṣì ẹ ẹ wàásù a máa ṣe ni pé a gbọ́dọ̀ lówó. Kò síbi tọ́lọ́run, Ọlọ́run ò bá wa ṣàdéhùn pé gbogbo ẹni tó wálé ayé ló gbọ́dọ̀ lówó. Àwọn òṣèré orí ìtàgé, káwọn náà kí wọ́n mọ̀ wípé kò ń ṣe gbogbo eré tá à ń ṣe, ká mọ̀ mọ̀ jẹ́ kó wọ́n wà nínú eré tá à ń ṣe pé ẹnìkan sóògùn owó ó lówó. Bó bẹ́rẹ̀ yẹn bá tiẹ̀ wá padà yọrí sí pé ẹ tó sóògùn owó tó lówó, ìyà kan jẹ́ ẹlòmíì ti wò ó wípé ó sóògùn owó ó lówó, nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn. Ìyẹn ló ń kọ́ àwọn ọmọ burúkú wọ̀nyí ní kọ̀kúkọ̀ tí wọ́n ń ṣe yìí. Ẹ dẹ̀ ṣekú pa odidi ọmọ, ẹ tún wá gbé òkú, ẹ tún gbé sínú àpò, ẹ wá lọ jù síbì kan, ọmọ tí ẹnìkan bí.
Ọ̀gá.
Ó bani nínú jẹ́ púpọ̀.
Ọ̀gá, àmọ̀ràn yín sà fún àwọn tí wọ́n lè jẹ́ pé bóyá àwọn ni wọ́n ní kán lọ wá nǹkan báyìí wá àbí wọ́n kọ́ wọn
Gẹ́gẹ́ bí nǹkan táwọn eléyìí sọ fún wa, ẹnìkan kan ò ní kán lọ wá wá. Ohun tó ń sọ fún wa ni pé àwọn rí lórí ẹ̀rọ ayélujára ni. Ó ní mo fi ń sọ fún wa pé àwọn tí wọ́n bá ń ṣeré orí ìtàgé, àwọn tá a wà nínú ìjọ Ọlọ́run, káwọn yé jẹ́ kí àwọn èèyàn máa bìlú pé dandan ni ká lówó. Ara àwọn kan tó fà á nìwọ̀n yẹn náà.
Ẹ ṣé gan sir.
Ok, ẹ ṣé sà.
Ìjábọ̀. Òun náà, àwọn náà wà níbí báyìí pé kí yẹn má stay mọ́ wa lọ́wọ́ ló jẹ́ kí n máa sáré lọ ká ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Gbẹ̀ngà, jẹ́ ká lọ. Sá? Sá?
Ìwọ ni wájú náà. Ìwọ ni fẹ́ gbé sẹ́yìn. She boot, she this back now.
Abẹ́gbọ̀n tọmọ yẹn sọ, wọn náà gérí ẹ̀, wọ́n ṣe mọ́mọ́ bí ìgbà tá a bá sọ pé orí ni wọ́n sọ bí orí, wọ́n dẹ̀ wá sọ orí aláǹgbá, orí èèyàn. Ẹ̀yin èèyàn mi, ṣàmọ̀ pé kì í ṣe tàwọn ọmọ wọ̀nyí nìkan o. Bí Fúlàní ṣe ń ṣe tiẹ̀, a rí Fúlàní tó yọ ojú o. Àwọn ọmọ Fúlàní wọn, wọ́n dẹ̀ ń sọ Yorùbá bí ìgbà tá a bá sọ pé ọmọ Yorùbá gangan gan ni wọ́n. Ìyẹn la fi ń sọ fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn wá, tẹ́ ẹ sorí burúkú, tẹ́ ẹ wà wàkuwà mórí, tẹ́ ẹ sọ pé àfi dandan kó jẹ́wọ́ Nàìjíríà, àṣà wa, èdè wa, ìṣe wa, kò síbi tó ti bára wọn mu, kò síbi tó ti bára wọn mu. Àwọn kan wà sọ pé ṣé nǹkan tẹ́ fẹ́ restructure ni? Ah, ṣe bí nǹkan tó bá ní foundation tó dáa, ẹ máa yọ pákó orí, ẹ máa yọ, ẹ máa tú mi lè, ṣùgbọ́n foundation yẹn gangan, ǹjẹ́ ó tiẹ̀ gbádùn? Ibi tí wàhálà wà nìyẹn. Kì í sọ̀rọ̀ a máa yọ, a máa pàṣẹ, a máa kó le jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ o. Ẹ tiẹ̀ dúró náà, ṣé Ìgbò ni kó Ìgbò ló máa wá pẹ̀lú 1999 constitution tó máa tún ṣe Yorùbá? Ẹ kàn fẹ́ wà selfish ni.
Ẹnìkan ń pe ẹnìkan ní ó ṣe president kìnìkan kìnìkan. It's because that you are selfish, pé ẹ̀ ń jẹ́ ń bẹ̀, ó lè ọ̀fun, ó lè ẹ ò wo nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣe yín nìyẹn. Ẹ dẹ̀ lóòótọ́, àbòsí ní gbogbo ẹ̀. Ẹ̀yin ẹ wo àwọn ọmọ yẹn, àwọn ń lọ sílé kéwú. Bó bá lọ sílé kéwú wọ́n gbàgbọ́ pé tó bá ṣe nǹkan ẹ̀hẹ́n, wàá wá dé. Ìtọ́ kọ́ àwọn ọmọ wọ̀nyẹn bẹ́ẹ̀ nìyẹn. Bákan náà ní church, "Look at my shoe, I bought it for 5,000, I bought it for kíní kan dollar." Ó lè lẹ́ ń káwọn ará bíi. If you are not rich, it means that God is not on your side. Wọ́n jẹ́ káwọn ọmọ wọ̀nyí máa mọ̀ nínú eré àgbéléwò, nínú church tí wọ́n lọ, nínú mọ́ṣáláṣí tí wọ́n lọ, nínú ilé kéwú tí wọ́n lọ. Wọ́n ń jẹ́ kí àwọn ọmọ wọ̀nyí máa mọ̀ wípé o gbọ́dọ̀ lówó, owó gangan. Bẹ́ẹ̀ ò bá ti lówó, Ọlọ́run ò mọ̀ nípa, Ọlọ́run ò mọ̀ ọ́ nù. Kò sóògùn owó, and that is my own belief. Gbogbo oògùn owó tẹ́ ẹ̀ ń pè wọ́n yẹn, ìpọ́njú, ìdààmú òun ni wọ́n ń gbé kalẹ̀ fún yín tán ni wọ́n fẹ́ ṣoògùn owó. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Oògùn owó kọ́, oògùn owó kọ́ nìyẹn o. Oògùn ikú òun ni wọ́n ń ṣe fún yín tán ni wọ́n ń ṣoògùn owó fún yín. Nípa bẹ́ẹ̀ ńkọ́, ẹ̀yin tí ẹ jẹ́ Yorùbá, torí pé ẹ ti wà lókè òkun, ẹ wá rò pé ẹ ti bọ́. Ẹ gbàrìgbà, ẹ wo, kò sẹ́nì kankan tó yọ kúrò nù wa. I'm telling you this, kò sẹ́nì kankan tó yọ kúrò nù wa. Bó o bá wà ń lo òyìnbó bí oko ẹrú ṣe rí ìwé citizen tẹ́ ló gbà, pálí tẹ́ lẹ́ gbà yẹn, orí ìwé lẹ ti gbà. It is not by birth. Yes, ọmọ tẹ́ bí síbí gan pàápàá, bó bá ẹ láṣẹ lórí ọmọ nǹkan bẹ́ẹ̀ bá mú lọlé, ọmọ yẹn kò ní fẹ́ lọ sílùú yẹn mọ́. A jẹ́ pé ìran ẹnìyẹn run nìyẹn, àbí kò tán? Torí kí la ṣe ṣiṣẹ́? Kí ni torí kí ni Yorùbá ṣe ṣiṣẹ́? Torí ọmọ. It is the best culture ever that I've ever seen in my life, the best culture. Mo ti rìn, mo ti lọ sóríṣiríṣi ìlú, ojú mi rẹ̀ ti rí tó. Ó ṣe mí láàánú pé ẹnìkan wà máa sọ pé kíní kan àwọn ló mọ̀, kíní kan ló mọ̀. Ẹ̀jẹ̀ tí wàá wò gangan pàápàá níbi tí àwọn aráalé yẹn ṣorí burúkú torí burúkú bá wọn dé. Kàkà kí gbogbo wọn ó jáde ká sọ pé a ò fẹ́ constitution 1999 tó sọ wá dẹrú yìí, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ fún referendum, ká ṣe ká mọ̀. Wọ́n tún wá máa lọ kùlù bọ́ọ̀dì níwájú olóṣèlú. Ẹ rí pé nǹkan ṣe wọ́n. Wọ́n lọ máa kùlù bọ́ọ̀dì, wọ́n lọ máa jó. Èló náà fún wọn? Mo tẹ̀ tún rí wọ́n tún pín ẹdìẹ ààyè nínú party, ẹdìẹ ààyè. Ọpọlọ wọn ò tiẹ̀ wá mọ̀ pé wọ́n fi kíní wọ̀nyí ṣe nǹkan ni. Wọ́n pín gààrí, wọ́n bomi fún ẹ máa mú gààrí. Aṣọ òde yìí ni, aṣọ ẹgbẹ́jọdá yìí ni, aṣọ yìí ni, party yìí ni. Ó mà ṣe o, Yorùbá, wọ́n dẹ̀ ti yí yín káwọn ń ba ti yín jẹ́. Ẹ wo àwọn ọmọ, ẹ wo àwọn ọmọ Fúlàní, ẹ wo ọmọ yìí, ẹ wo ọmọ yìí, Fúlàní ni o. Wọ́n kó àwọn ọmọ méjì, ó dẹ̀ sọ pé òun Ìlọrin, ó ní láti Ìlọrin, but later ẹnìyẹn béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé Fúlàní ni? Ẹ Fúlàní darandaran. Ó dẹ̀ ń sọ Yorùbá. So wọ́n ti wà láàrin yín.
Wọ́n ti wà nínú yín, wọ́n ti wà nínú ìṣe yín, wọ́n ti wà lágọ̀ọ́ ara yín, wọ́n ti wà nínú omi ara yín, wọ́n ti wà nínú iṣẹ́ ara yín láti ṣe kíni? Láti destroy gbogbo yín pátápátá. Kò tó fẹ́ wá ṣe fún yín nìyẹn. But ojúbà mi tì fún ẹnikẹ́ni tó bá ń sọ wípé àwa tá à ń sọ̀rọ̀ yìí wípé.
Tá à ń sọ, ojúgbà mi tí o, ojúgbà mi tí fún gbogbo yín lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ojúgbà mi tí fún yín. Ojúgbà mi tì fún ẹ̀yin. Ẹ máa kùlù bọ́ọ̀dì, ẹ máa ṣe rédèrèdè rádaràda lẹ́yìn olóṣèlú. Ìyà ọdún 8 ẹ tún kóra yín sínú ẹ̀. Bàbá yín ń tẹ́ lọ ṣe rally nítorí ẹ̀ tẹ́ sọ pé orí burúkú máa ṣì nílùú Ìbàdàn yẹn. Ọjà jó, gbogbo nǹkan dé bá yín bẹ́ẹ̀, kọ́ bọ̀ kò ní kẹ́ ẹ gbà.
Ṣùgbọ́n lókè ọya, òun lọ ń kówó fún wọn bẹ́ẹ̀. Ẹ rí pé orí yín ti dàrú. Ó ń sọ fún yín wípé láìsí òun kò sí nǹkan tẹ́ ẹ jẹ́, ẹranko. You are zombies, and ìgbésí ayé tó fún yín nìyẹn. Ẹ̀yin dẹ̀ agree pẹ̀lú bẹ́ẹ̀ pé zombie ni yín. Ẹ lọ ń jójó yà nítorí pé wọ́n ti fún yín ₦1,000 nínú ní àwọn tẹ́ ń kó yín jọ. Ẹ ṣe orí burúkú gan o, kì í ṣe pé o bàbá ńlá orí burúkú, torí pé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ní Yorùbá pé. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwítán nísìnyí, ó sáré rìn, bóyá ó rìn lọ sọ́dọ̀ Babangida tán jọ bà Nàìjíríà jẹ́. Wọ́n jọ ó lóun ṣe consultation yìí pé wọ́n kàn ọ̀ǹdẹ́ àwọn fún àwọn tó ń jáde fún presidency ní kí lè fẹ́ fi jáde ní òfin tó jẹ́ wípé ológun ló kọ, and òfin yẹn fún ara ẹ̀, it's an illegal constitution. Abẹ́ ẹ̀ lẹ́tí fẹ́ dìbò báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Àwítán nísìnyí, ó tuntun sá jáde, ó lọ gba treatment. Ọ̀bọ̀n gbọ́ bọ̀gbẹ́ àbí kí náà ti ń sọ. So alárùn ẹ̀gbà kejì á tún wá lead yín again. Ẹ wá ń kùlù bọ́ọ̀dì. Kí ló dé tẹ̀yìn èèyàn burú báyìí? Kí ló dé tẹ́ ẹ ya ìkà báyìí, tẹ́ ẹ fẹ́ fi torí tipátipá kí Tinubu ó kú? Kí ló ṣe tẹ́ ẹ fẹ́ràn Tinubu? Kí ló dé tẹ́ ẹ jẹ́ ìkà ènìyàn? Ẹ burú lẹ́dàá o. Ẹ̀yin Yorùbá tẹ́ ẹ sọ pé dandan kí Tinubu kó máa jáde ní tẹ́lẹ̀ mọ̀ pé kò lè sí Muslim Muslim ticket, tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ mọ̀ pé àtànpa ni. Ẹ jẹ́ kí n fi fọ́nrán kan hàn yín kí Tinubu kó bá lè mọ̀ wípé irọ́, wọ́n fẹ́ pa òun dànù ni. Ẹ wo àwọn APC, wọ́n lọ bá Atiku Abubakar, owó nǹkan tán lọ ṣe. Ó ti rúgbó, ó rúgbó bọ̀, ó dẹ̀ ti wá rúgbó dé báyìí. Ẹ̀yin ẹ máa wo nǹkan tí ó ṣẹlẹ̀. Ọ̀tún ó ṣe mí láàánú kó jẹ́ pé ẹ kàn fẹ́ ti ọmọkùnrin láti pa ni. Ìkà ni gbogbo yín, ìkà, ìkà òní yín. Ó kà mí lára ni mo ṣe ní kí n sáré ṣe bí mo ṣe ń lọ sọ́fíìsì láàárọ̀ yìí. Gbogbo ẹni tó bá gbé ogun, tó gbé ogun tí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ìkànnì yìí tàbí tó ń gbógun tèmi tìkálára mi, gbogbo ẹbọ tá a ṣí lóko ara ló fi ń san. Bẹ́ẹ̀ ni sà, ìran òkú àgbàdo kan wọn kì í bá olóko dìgbàró. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé àwa ò ní dé, a ò ní dé bá wọn láṣẹ Ọlọ́run. Mo tún lọ lónìí nìyẹn. Ẹni bá ti ní kí n má wá, ká ẹ̀ wá àmì kó má wá, òun ni mi ò ní dé bá ń lé o. Ó dàbọ̀.